Ẹ̀yin èèyàn, Àáfàá Sunna mà tún jáde, ó mà tún padà máa tú àwọn àṣírí kan lẹ́yìn ìgbà tí Sheikh Akeugbagold tó ti bá wọn dá sí ọ̀rọ̀ tó wà láàrin Àáfàá Sunna àti King Dr. Saheed Òṣùpá àti Sheikh Jamiu Àmì-Ọlọ́run. Àáfàá Sunna tún jáde o, ó tún gbé àwọn àṣírí kan jáde. Ẹ wá gbọ́ ohun tí Àáfàá Sunna tí ó sọ o. Ẹ wá gbọ́ pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ èyí tó tún tú síta báyìí o. Àwọn kan tiẹ̀ ní ẹnu kì í sílẹ̀ lára ọkùnrin yìí, ọkùnrin tí wọ́n ń pè ní Àáfàá Sunna yìí. Kẹ́dẹ̀ má gbàgbé, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa lórí ìkànnì King Fax Gist TV, òun lẹ́wà yìí. Ẹ gbọ́ ohun tí Àáfàá Sunna tó tún sọ lórí Sheikh Jamiu Àmì Ọlọ́run àti King Dr. Saheed Òṣùpá. Ẹ gbọ́rọ̀ lẹ́nu Àáfàá Sunna fúnra rẹ̀.
Ẹni tí Òṣùpá jẹ́ kí n bá forí gbárí látara Òṣùpá tí mo fi sẹ́. Ẹ wo tí Òṣùpá sọ fún mi nípa Shehu Jamiu Àmì Ọlọ́run àti bàbá tó kú yẹn tí wọ́n pè ní Adamson. Ẹ wá wo wá sí Àmì Ọlọ́run náà, ṣé kò jọra wọn? Ẹ ká jọ fídíò yẹn.
Adamson, màmá tó bí mi lójókòó yẹn rí i pé wọ́n jọ jókòó papọ̀ lẹ́gbẹ̀ẹ́ ara wọn kó tó di pé mo láǹfààní àti mú màmá mi sí ọ̀dọ̀ mi lẹ́kọ̀ọ́. Gbogbo ẹni ó súnmọ́ mi mọ̀ pé mo ní ìyá tó bí mi o, ṣùgbọ́n ìyá mi tó tún jẹ́ ìyá fún mi ní Èkó tí wọ́n lè lọ mẹ́jọ mi bá tó máa pé mò ń bọ̀ wá nísìnyí tí màá sá jáde pé ẹ mẹ́jọ bá mi ò fẹ́ wàhálà o, Alhaja Balikis Adamson.
Allahu Akbar.
Ìyá mi lẹ́yìn ìyá mi, lójú ìyá mi pàápàá, òun ló jókòó, Alhaja Balikis Adamson.
Hayataha.
Gbogbo wa la mọ̀ wípé lóòótọ́ òun ló kẹ́yìn nínú òpó Islam, hajjul bait liman istata'a Ọlọ́run ní ẹ lọ Mákà, ẹni Ọlọ́run bá fi Ọlọ́run, ẹni Ọlọ́run bá lànà fún.
ilayhi sabil.
Ìlànà fún yẹn ò túmọ̀ pé wọ́n ló kówó ẹjọ́. Mákà tí èmi kọ́kọ́ lọ lákọ̀ọ́kọ́ ayé mi, pé mo kọ́kọ́ lọ ṣe ìdá Kàábà Ọlọ́run, alájà àti ọkọ wọn Muhammad Adams, àwọn ni wọ́n rán mi ní Mákà.
Allahu Akbar.
Ó dẹ̀ jẹ́ àràfà jimá ní year 2006.
Allahu Akbar.
2018 years ago ni mo Sàràfà. I was 15 years old, ọmọ 15 years ní mi lọ́dún tí mo kọ́ sí àràfà.
An'amakum Allah.
Ọkọ wọn ó ti dolóògbé, bí máa ń bẹ láyé lónìí, àrà tí gbogbo wa ń dá yìí ó kéré lẹ́gbẹ̀ẹ́ yìí tí Muhammad Adamsi máa dá níbí.
Allah.
Adamsi lè máa yí láti ẹnu lẹ̀kùn yẹn débí pẹ̀lú dùnú. Àjọ jẹ̀koro èmi àtẹ̀bí wọn, àjọ jẹ̀dùnú èmi àtẹ̀bí wọn. Àwọn àsìkò kan wà tí àdánwò Ọlọ́run dé, gbogbo èèyàn túká. Ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ̀bẹ̀ padà pé ẹ kìnnì kan ni ọ̀rọ̀ lọ́kàn wà yọ ẹnìkankan o, ṣùgbọ́n gbogbo èèyàn túká fọ́kọ wọn, gbogbo èèyàn túká lẹ́yìn ìyá yìí. Mo dúpẹ́ pé dòní Ọlọ́run fún mi láǹfààní pé lójú ayé àti lẹ́yìn ọkọ wọn, mo sì dúró pé ọ̀rẹ́ mi ni ẹbí yín, mi ò dẹ̀ ní jáwọ́ lọ́rọ̀ yín láéláé.
Allahu Akbar. Alhamdulillah.
Ọlọ́run máa àkọsílẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ pé nípasẹ̀ oore ẹ̀dá máa ń rádánwò lóòótọ́, ọkọ wọn rí àdánwò nípasẹ̀ oore. Tó jẹ́ pé bàbá mọ̀ pé bẹ́ẹ̀ lòpin oore yẹn máa rí ni, àbá pé ọba sì ṣèkà lérí ọ̀rọ̀ eléyìí o, ọba sì ṣèkà, ọba sì dájú, ọba sì kúkú yàwọ́ délẹ̀ kọ́ mọ́ sóore yìí. Ó ṣe oore náà, ah, èsúrú pàdídà ńlájà, Ajá pàdídà ńlọlọdẹ.
Allah.
Ajábalẹ̀ kì í òní ìsọjọ́ ẹkún, ẹ̀rín ni, ẹ̀rín ni, ayọ̀ ni, ayọ̀ la fẹ́ yọ̀ lónìí. Ó dá mi lójú mi tọkọ yín bá wà, ẹ̀mí rẹ̀ ó wà níbí nísìn, ẹ̀mí rẹ̀ ó mọ̀ kí wa pé ha ẹ̀ ṣe. Àwọn ọmọ méjì tọ́lọ̀ ń fún yín, Sẹ̀kínà, àwọn ọmọ wọn wọ́n ṣe dáadáa. Ah, njọ́ tá Dàmsì kú, mi ò sí lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run tún ṣẹ̀ṣẹ̀ ń dá ìgbà padà fún ìyá yìí. Gbogbo kò tẹ́ bá wà, ẹ máa bẹ́lọ̀ kẹ́ ẹ má ṣàìsàn. Nígbà tájú lọ, Ọlọ́run tún dé títí tán bọ̀ wá bá Àdámsì. Ah, njọ́ tá Dàmsì kú, mi ò sí lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run tún ṣẹ̀ṣẹ̀ ń dá ìgbà padà fún ìyá yìí. Gbogbo kò tẹ́ bá wà, ẹ máa bẹ́lọ̀ kẹ́ ẹ má ṣàìsàn. Nígbà tájú lọ, Ọlọ́run tún dé títí tán bọ̀ wá bá Àdámsì. Kò sí ohun tá a fẹ́ sọdowó láti lè fi ra ẹ̀mí. Nígbà tí gbogbo ohun tá a lè sọdowó tán, last card, Ọlọ́run wa ní tẹ́ lè sọdowó, ọ wá tán báyìí, ẹ̀mí gangan wá ṣẹ̀ṣẹ̀ tán níjọ́.
Allahu Akbar.
Ohun tẹ́lẹ̀ omi ọ̀ya wèrè níbà wèrè pé kí ló wá kù.
Èso dá kankan, gbogbo tó ń jágbá ní ayé, Ọlọ́run ní gbogbo ẹ̀. Wọ́n á ní kò ní bàlá o.
Ó ti yé mi sà, ó ti yé mi sà.
Ìyá wèrè gan o, ó ní nǹkan burúkú burúkú lọ́wọ́ o. Àbúrò ní ṣe wá o.
Àmín sà, àmín sà, ó ti yé mi sà, àmín sà.
Nǹkan burúkú wà lọ́wọ́ o. Wọ́n lè gbọ́ lọ́wọ́, wọ́n lè má gbọ́ lọ́wọ́.
Ó ti yé.
Àwọn àgbàlagbà ló fún wọn. Ìyẹn sì ẹ Ọlọ́run dẹ̀ ló fà, Ọlọ́run ló ṣe wọ́n ní tó ṣe wọ́n yẹn. Òun fi wọ́n ṣiṣẹ́ aburú ni. Ọlọ́run ọba lẹ́kẹ́ ọlá. Ọba tí ń fàṣẹ. Òun fi àwọn àgbàlagbà ṣọṣẹ́ ni. Tòtò bá tó fún àwọn àgbàlagbà jẹ́ kankan bí ẹni ẹ̀ tán ayé. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ àwọn àgbàlagbà dàbí ṣé àrámà rẹ̀ tó fi àfa tó kọ́ ní kéwúlẹ̀ ó rà wá. Tó bá kàrà rẹ̀ yìí ò ní kó má ní agbára tó ní ó máa ń. Èyí kò bá fẹ́ jẹ́ máa jẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Owó ìjẹ́ nìyẹn. Bọ̀dé kó tó máa dùn mí fáwọn àfa nìyẹn, wọ́n máa láwọn orí burú.
Àwọn ní síra àwọn oníkan táwọn lè sà ẹ̀ tó bá yẹ gèsè sí ẹ̀rí dáṣẹ̀ rí àpò ìlọ́ fi kóòtù múyàn. Tó bá fi kóòtù múyàn.
Àbí.
Ṣé wọn ní kan tó lè sà fún pákó padà fún?
Àbí o, àbí o.
Saheed Shittu ó tẹ̀.
Ẹ láti gbà yẹn.
Wọ́n fún wọn ní kankan ṣe.
Ẹ láti gbà yẹn, bẹ́ẹ̀ ni o.
Ẹ̀tọ́ àwọn ní síra lọ́wọ́ ẹ̀ tó bá jẹ́ èèyàn wọn tó ṣe tó bá wọn mọ̀ bá ṣe fẹ́ bá tiẹ̀ jẹ́. Ó lọ́wọ́ kó tó bá tàbí lọ́n discuss. Ó ní bàbá kan wá sí èèyàn wà lọ́dọ̀ òun. Ó máa wá sọ́dọ̀ òun láti ilé ìwé yẹn, kò mọ ṣé òun náà ti bá ti sọ lọ. Ó ló máa ń ṣàdúrà òun ní kò lọ Mẹ́kà láyé. Ẹ̀mẹ̀ kí lórúkọ Adams, kí lórúkọ woman kan báyìí?
Ẹ ok, ẹyin.
Ọkọ̀ ẹ̀ máa ń gbẹ́sìn.
Tó wà láyé ge, mo ti mọ̀.
Adams.
Adamson, Adamson.
Àti òun lọ Mẹ́kà, ìyẹn bá nígbà òun fún yín Mẹ́kà. Ó ní ẹ̀yẹ lẹ́yìn tí Mẹ́kà yẹn tún ní bàbá wa ní àwọn kan ra kan kó máa lò láti Mẹ́kà. Bàbá yẹn lókè èlò náà dá wà tó fokówó ìpàdà mọ́tò. Wọ́n gbé mọ́tò tìlí látòkè òkun, ó lẹ́nu yẹn bójú jẹ́ tó rán Mẹ́kà. Tó rán Mẹ́kà lọ́dọ̀.
Ah ah.
Àmì Ọlọ́run ní àwọn làwọn ṣàdúrà fẹ́ nìyẹn. Táwọn kóra àwọn jọ̀bọ̀ táwọn bẹ bàbá bọ̀. Gbogbo oríire òun ti gbẹ́sẹ̀ lé. Àmì Ọlọ́run ní ẹ̀yìn lóde lórí rí ẹ̀ tó fi ẹlẹ́nu ṣẹ́nu yà. Tó ń gbọ́ mi.
Àgbáyé sà, mo ẹ̀sẹ̀ ń gbọ́ network yẹn fèlè.
Tó gbàdúrà wọn bàbá yẹn kú. Bàbá yẹn kú ń gbé táwọn tata ti ń dúró kílẹ̀ padà. Padà. Bí ìgbà tó sọ̀rọ̀ dáná. So àwọn afáà lóògùn. Ẹni tó bá tó ṣe dáadáa fún wọn tí ó tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀ òun gbọ́ mi.
Àgbáyé sà, àgbáyé sà, network yẹn fèlè ní sà, mo ń gbọ́ yín báyìí.
Nígbà tó fi ń sàtìyẹn tó wá tó ṣe dáadáa sí wọn. Wọn lè tó fi ń sàtìyẹn tó.
Ah, bẹ́ẹ̀ ni, wọn ò ní lè tí wọ́n fi ń sàtẹni tó ń bá wọn jẹ́ kiri.
Ṣé bá ti bu nǹkan jó yẹn táwọn múlẹ̀ bọ̀.
Àbí àbí o tí wọ́n mú lọ kóòtù.
Ìyàwó yà òsì máa Lórí wọn ló máa ṣe tó sí kékeré kan máa bá tiẹ̀ jẹ́.
Ṣé fídíò yé wa dáadáa? Lẹ́yìn ìgbà tí mo kọlu àmì Ọlọ́run látara Alhaji Saheed Òṣùpá lórí fídíò tí wọ́n ní kí n ṣe fún bàbá Kọ́lá Olóòtú tí wọ́n rán mi pé kí n ṣe fún wọn. Lẹ́yìn ọjọ́ kẹta tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, Alhaji Saheed Òṣùpá sọ pé kí n lọ bẹ àmì Ọlọ́run. Bó tẹ̀ jẹ́ pé mi ò sẹ́, wọ́n rán ẹnìkan tẹ̀lé mi pé kí n lọ bẹ àmì Ọlọ́run. Mo ṣe bẹ́ẹ̀, mo lọ bẹ àmì Ọlọ́run. Lẹ́yìn ọjọ́ kẹta, Alhaji Saheed Òṣùpá pè mí wípé àmì Ọlọ́run kò dáríjì mí, ó lè ṣe mí níkà o. Ẹ̀rù bà mí pé kò dáríjì mí kẹ̀, wọ́n ló lè ṣe mí níkà o. Wọ́n làwọn máa introduce àáfàá kan sí mi, á máa ṣiṣẹ́ fún mi. Mo lọ sílé Alhaji Saheed Òṣùpá, wọn ò dọ́rọ̀ àáfàá sọ mọ́. Ah ah, Alhaji Saheed Òṣùpá, kí ló dé? Àáfàá tẹ́sọ́ pé fẹ́ introduce mi tí ó mọ̀ ṣiṣẹ́ fún mi, látara wípé nǹkan aburú tí àmì Ọlọ́run bá ṣe kó má lè ràn mí. Alhaji Saheed Òṣùpá, wọn ò dá mi lóhùn, wọn ò dá ọ̀rọ̀ yẹn sọ mọ́. Ní ọjọ́ kan, Alhaji Saheed Òṣùpá wá pè mí, mẹ́ṣe mẹ́nu lé ọ̀rọ̀ àmì Ọlọ́run. Ìjọ yẹn gangan ni mo bẹ̀rẹ̀ sí ní record wọn, ipe tá a bá parí conversation yẹn kí n lè tún ọ̀rọ̀ yẹn gbọ́. Àtijọ́ yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní record wọn, mi ṣe betrayal o. Nígbà tá a sọ̀rọ̀ tán, mo wá play ọ̀rọ̀ yẹn padà. Ìyẹn ni voice note tẹ́ gbọ́n sìn conversation mi àti wọn. Ẹ̀rù bà mí, ara mi gbọ̀n rìrìrì. Mo ní mo wọ ga o, sáyè mi ò ti bàjẹ́ báyìí, ọlọ́mọdé káyè mi ò bàjẹ́. Kò tọ́jọ́ kò tó sùn, ọmọ oṣù 8 àti ọ̀sẹ̀ 2 ó kú mọ́ ìyá súná nínú, kọ́lọ́mọdé káyè rẹ̀ mọ́. Mo pe Alhaji Saheed Òṣùpá fún iṣẹ́ abẹ pé bá láti ràn mí lọ fún owó, wọn ò ṣe ń gbà yẹn. Mo kàn notice pé gbogbo jàǹbá aburú tó bá ṣẹlẹ̀ sí mi lẹ́yìn ìgbà yẹn, Alhaji Saheed Òṣùpá wọn ò ní assist mi rárá rárá. Bóyá ó ní kọ̀lọ̀fín, ó ní bánú ni. Yes, ó ní bánú ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé bóyá nítorí owó ni mo fi ń bá Alhaji Saheed Òṣùpá jà, irọ́ o. Mi ò fẹ́ pè wọ́n wípé wọ́n fún mi lówó oúnjẹ o àbí owó party kankan, irọ́ o. Tí challenges bá dé náà ni mo máa ń lọ sá lọ bá wọn o. Tí jàǹbá aburú bá ṣẹlẹ̀ sí ọ̀tá mi ẹni mo lọ máa ń ké sí wọn o. Kì í ṣe pé bóyá kí wọ́n fún mi ní owó àbí kí n fi ra mọ́tò àbí kí n fi jẹun àbí kí n fi wọṣọ kọ́ o. Mi ì tọrọ owó lọ́wọ́ wọn o. Àwọn voice note tó wá jẹ́ evidence fẹ́mi, tó jẹ́ proof, tí n bá release ẹ̀, ayé wo ni mo wá fẹ́ sọ fún pé èmi àti Alhaji Saheed Òṣùpá máa ń sọ̀rọ̀ báyìí báyìí? Wọn ò ní gbà mí gbọ́ láyéláyé. Proof ni mo fi ṣe, mi ò betray wọn. Ẹ wo inú ogun tí wọ́n fi mí sí láti ọdún yìí. Ẹ wo fídíò tẹ wò tán sìn, aláàánú mi yẹn náà, ẹ wo tó ti ń ṣẹlẹ̀ sí báyìí. Ọlọ́mọdé òkú. Mo mọ tí mo sọ, mo mọ tí mo sọ, mi ì ṣe ọ̀dàlẹ̀. Ìjà rántí Mohbad, bí Mohbad ṣe pamọ́ra títí títí tí ó sọ̀rọ̀, ó lóun lọ sí àgọ́ ọlọ́pàá, òun lọ competition. Síbẹ̀síbẹ̀ náà ó pamọ́ra, kò sọ̀rọ̀ fún ayé. Ìgbà tó páyín tán, àwọn náà látún bu. Ó yẹ kó sọ̀rọ̀. Lèmi náà fi ń pariwo sí o ni mo fi ń sọ̀rọ̀. Ìdí tí mo fi ń rí ìkọlù láti gbà ẹni mi ṣe betrayal, ìdí nìyẹn. Bẹ́ẹ̀ ni ṣe ti wá rí wípé èmi nìkan kọ́ ni ọlọ́pàá máa gbọ́rọ̀ ẹnu ẹ̀. Tí ọlọ́pàá bá ti mú mi, tí mo ti yọjú síbẹ̀, Alhaji Saheed Òṣùpá náà, kí wọ́n máa wọn náà, kí wọ́n wá ro tẹnu wọn. Kò sí pé báyà mo lówó, mo lókìkí, kí wọ́n wá ro tẹnu wọn o. Ìdí ni gbogbo tí mo ń pamọ́ láti ọdún yìí nìyẹn. Gbogbo àjálù aburú ṣẹlẹ̀ sí mi, mo kàn rẹ́rìn síta ni. Mi ò fẹ́ pamọ́ ní ìfẹ́ pa yín lójijì, mo jẹ́ ń pariwo síta. Ṣé kò tó torí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n nílà áká gbogbo Nàìjíríà, ẹ bá wa dá sí o, ẹ bá wa dá sí o. Bí adájọ́ ayé kan ò bá dáadáa, tọ̀run ó tó dá. Bẹ́ẹ̀ ni bá mi.
Ọ̀rọ̀ náà lẹ gbọ́ lẹ́nu Àáfàá Sunna o. Ó ní òun ò kì í ṣe ọ̀dàlẹ̀ o, òun ò dá King Dr. Saheed Òṣùpá, bẹ́ẹ̀ sì ni òun ò dá Sheikh Jamiu Àmì Ọlọ́run o. Ó ní gbogbo nǹkan tóun ṣe, ó ní ó nídìí. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o.
Ohun tí ẹ̀yin náà bá rò lórí ọ̀rọ̀ tí Àáfàá Sunna sọ lórí King Dr. Saheed Òṣùpá àti Sheikh Jamiu Àmì-Ọlọ́run, ẹ bá wa fi sí abala comment section ká mọ̀. Kẹ́ ẹ dẹ̀ má gbàgbé, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa, ẹ máa bá wa like, ẹ máa bá wa share bá a ṣe mú àwọn update wá fún yín. Ìkànnì King Fax Gist TV òun lẹ́wà yìí o. Ó dìgbà.